Olúkòsì, Olúkòsì.
Oyade, Oyade, lójú ara rẹ kò sí lẹ́nìkan lè ṣe fún ọ̀nà àbí ń wàá jọ ọmọ wípé táyà eléyìí bá pọ́ tì ń tún ọ̀pá. Ká ló pè é?
Òsì, ṣé ẹ ti gbàgbé ni? Ẹ̀yin kété ní bí ṣe kò sí tẹ́lẹ̀ fi mí ṣe. Ó dífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ogun àjàkáyé dé. Wọ́n ní kó lọ sí ilé alára, wọ́n ní kó lọ ilé àjèrò, wọ́n ní kó lọ sí ilé ọ̀rọ̀gùn, ilé ìlà. Ọ̀rúnmìlà ní irọ́ lẹ pa, ẹ lè jábí lé mi lórí. Ẹ̀yin méjèèjì, irọ́ lẹ pa, kò sí tẹ́lẹ̀ fi mí ṣe.
Oyade, ń jọ ọmọ wípé ìgalà rẹ tó já lẹ́nu tàkúté ó sì jọ pé ìwájú ni ọmọ ẹgbọ́ kákáká báyìí léwé iná jó mọ́ o, wàrà báyìí lè máa dédé kò sì síbọ̀ ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá níṣẹ́wé arágbá. Oyinadé o, mo ti bẹ̀rẹ̀ ọkọ láyé ọyọ́ ló gbọ́ bẹ̀ lọ́rùn.
Òsì, omi kì í ṣọ̀kò bojú ẹ̀yìn, òkúta bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà. Ẹ̀yin méjèèjì, ó yẹ ìjókòó sílẹ̀ lẹ̀.
Ó ní ojókòó.
Kí n jókòó.
Olóyè.
Kí n jókòó.
Ilẹ̀ náà ló jókòó sí o.
Showing now on Okiki Premium TV.